Ọlọ́run ló ní gbogbo agbára lọ. Òun ló ní kò. Òun ní ọba tí à ń pè ní kábíyèsí.
Kábíyèsí
Pẹ̀lú òsùn tó lè ṣe tí ẹnì kankan lè bí kò sẹ́ni tó bí mi níbẹ̀.
Kábíyèsí Olúwa.
Ọba tí ṣe kẹta àgbọ̀ àtúmọ̀sọ́ pé olúwa ṣe. Bàbá mi ní tí sọ̀rọ̀ bá pa àrà tó bá pa òkú tó bá pa ara tó bá pa òkú àtúmọ̀sọ́ pé olúkòso ìbà.
Olúkòso ìbà.
Wá kí Ọlọ́run tó ní gbogbo àpòlúkòso àti olúkòso àti kòso àti gbogbo ẹ̀, mo kí Ọlọ́run tó ní gbogbo ẹ̀ lọ́dọ̀. Torí pé gbogbo agbára àtagbára kòso àtagbára gbogbo ẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà. Mo kí Ọlọ́run tó lẹ̀mí mi lọ́dọ̀ tó jẹ́ kí n tó lè padà wọ ìlú Ìgbòho láti wá sí. Tí ò jẹ́ kó jẹ́ pé ìyá mi ló ṣe mí. Torí pé èrò Buhari ń jọ́ tó wá ká mi mọ́lé, tó ní kí àwọn agbèrèpa rẹ̀, sọ́jà rẹ̀ àtàwọn DSS kan wá ká mi mọ́lé lórí pé mò ń sọ pé àní àìsẹ̀rú Fúlàní, ẹ lè mọ tẹ̀ wá lójúmọ́lẹ̀, Fúlàní ò lè mọ yìn wá jẹ lórí ilẹ̀ bàbá wa, ẹ lè mọ bá ọkọ wa jẹ́ kẹ́ mọ́ jẹ́ káwọn bàbá wọn lóko má tàwọn ọ̀yà wa ẹ̀ tó bẹ́ẹ̀.
Ìgbòho.
Wọ́n lórí ẹsẹ̀ mi náà pé Fúlàní ò tó bẹ́ẹ̀. Bí wọ́n lè fún tí mo padà dé yìí, mo dé pẹ̀lú agbára Ọlọ́run ni.
Ìgbòho. Ìgbòho. Ìgbòho.
Mi ò dé pẹ̀lú agbára ìlú. Mi ò dé pẹ̀lú agbára mi.
Kábíyèsí Olúwa mi.
Mo dé pẹ̀lú àṣẹ Ọlọ́run tó ní mo dé tó ní. Mo wá fi agbára tí Ọlọ́run ní tó fi dá gbogbo ayé, tó dá nǹkan, tó fi dá àwọn àṣà sí ìlú Ìgbòho. Tó wá ní kí bàbá mi Ọ̀nà Oníbodè jẹ́ ọba àgbòho. Àti hùn. Àti hùn.
Tí ó rújú rárá.
Àṣẹ ọ̀dọ̀ Ọlọ́run wá. Ó ń bò ní ọba.
Ẹja gbọ́nà náà, ẹja gbọ́nà, ẹja gbọ́nà náà, ẹja jọ̀wọ́ ẹ̀.
Ó ṣe ìyàwó ẹ̀ kẹta ní àbúrò
Ẹ̀yà ẹgbàjọwọ́ ẹ̀.
Wọ́n dúpẹ́ lọ Ọlọ́run tó lé ní. Mo dúpẹ́ lọ bàbá tó bí mi, mo dúpẹ́ lọ ìyá mi tó bí mi. Tó jẹ́ kí ìfi ọwọ́ mi gbé ya mi sí. Tí ò jẹ́ pé ìyá mi ló sí mi. Èròǹgbà àwọn ọ̀tá mi. Àtọ̀tá tí mo mọ̀.
Àtẹlẹ́tẹ̀ ò mọ̀.
Àti tí mi ò mọ̀. Àtijọba Nàìjíríà nígbà tí Buhari ń ṣe lọ́wọ́, èròǹgbà àwọn ni pé káwọn fẹ́ mi. Ọlọ́run tó ní gbogbo nǹkan lọ́dọ̀. Tó bá jẹ́ pé ayé ọ̀ṣun máa ń gbé ayé tí oṣù ò bá kú ni, á ní àkóso lọ́lọ́run ni. Tí àjẹ́ bá ń gbélé ayé, tájẹ́ bá kú, á ní àbájẹ́ lọ́lọ́run ni. Ṣùgbọ́n tó ń kú, àjẹ́ ń kú. Kò sí ẹ̀dá tọ́lọ̀ dá tó ní kú. Gbogbo agbára wa ìtọ́lọ́ ọwọ́ Ọlọ́run ló wà. Kò sí lá champion, ọ̀rẹ́ champion ló wà.
Bẹ́ẹ̀ni.
Àtolówó, àtònípò, àtọmọ yẹn kú, àtọmọ yẹn ti sẹ̀sẹ̀. Ó kù ló kù náà. Tọ́ba tí wọ́n ti yọ ká kù bí a bá sì sí àmì lọ́la báyìí káwọn bẹ̀rẹ̀ ọ̀la. Wọ́n fi àsìkò yìí, mo ń fi orí bàbá wọn bòde ọ̀fìn Ìgbòho náà. Mo fi ẹlẹ́dàá ìyá mi tó kú. Mo fi bẹ Ọlọ́run. Mo fi ẹlẹ́dàá àdògbò. Bàbá bàtà ẹ̀. Àbúrò ìyá mi lòun ọmọ ọdún kọ́ ìyá mi lòun. Mo fi ẹlẹ́dàá wọn. Mo fi bẹ Ọlọ́run tó ní mí. Kó gba Yorùbá kó ló pẹ̀lú ìyá wa. Torí pé Buhari, Muhammadu Buhari, òun ni president Fúlàní gbogbo àgbáyé. Ó wá nígbà tó ń ṣèjọba, ó wá mú Fúlàní tí ń pààyàn. Àní bẹ̀rù yẹn kà sí lọ. Nígbà tí Buhari ń ṣèjọba, ó lóun fún mi ní amnesty. Nígbà tágbára rẹ̀ wọ́n fẹ́ pa mí, àwọn kan lọ́kẹ́ lápá, àwọn kan lọ́kẹ́ lẹ́sẹ̀, àwọn kan ní ìfun rẹ̀ ó ya ìfun èmi àdìsọ́ ọmọ aládìsọ́, àwọn kan ní ìfun rẹ̀. Wọ́n ń wo èmi àti fún mi, wọ́n ń wo èmi àti ẹsẹ̀ mi àtàpá mi fún owó Ọlọ́run tó ní.
Àwa gangan ni ẹnu wa tó pẹ́.
Èmi làwọn ń wò. Tó wá wò lè kú mi.
Máa dúpẹ́ náà ni.
Tó bá bú mi inú ọkàn rẹ, tó sọ pé ohun tí mò ń ṣe ò dáa inú ọkàn rẹ ní ìsìn pẹ̀lú ohun tí ń ṣẹlẹ̀ pẹ̀lú bí tí ọ̀pọ̀lọpọ̀ rò pé bàbá Tinubu ló bàjọba jẹ́ nígbà wo ló dé? Buhari Tinubu ló bàjọba jẹ́. Ohun tó ń dùn mí fún àwọn ọmọ Yorùbá ni pé nígbà tí Buhari ń ṣèjọba, mò ń ké ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀, ẹjẹ́ agbára wa lóko Buhari, ẹjẹ́ àpòlóko kábọ́sọ́ kábọ́sọ́ oko òmìnira Yorùbá yìí. Buhari ò ní kankan tí ó ṣe fún wa, ẹjẹ́ agbára wa lẹ̀ yá pín Nàìjíríà yìí. Ọ̀pọ̀lọpọ̀ mú àwọn kan ló tí ó jẹ ní wa káfí tẹ̀gẹ̀ kó mẹ́ káfí tẹ̀gẹ̀ sí olówó ni mí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́lá ni mí.
Bẹ́ẹ̀ni.
Olókìkí tọ́lọ́wọ́n fún yẹn tọ́lọ́wọ́n fún mi.
Bẹ́ẹ̀ni.
Mo bí ọmọ tó pọ̀. Mo ní ọmọ ní Canada, mo ní Germany, mo ní káàkiri.
Citizen.
Tí o kò sí ní mo fẹ́ lọ́dọ̀ lọ́wọ́ tí o sì fún mi.
Bẹ́ẹ̀ni bàbá.
Tí ọ̀bá dẹ̀ sọ́kùnrin ní mọ́, ọkùnrin ní mí.
1 million.
Fúlàní 1 million.
1 million.
Mo wá ní ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀ kágbára lóko ẹrú Fúlàní ọ̀sẹ̀ tó dàbí lóhùn. Èmi kélé Yorùbá, Kánú kélé Ìgbò. Buhari ni wọ́n pa mí, wọ́n pa Kánú. Orí Kánú tó lọ, ó fi Kánú sí àtìmọ́lé rẹ̀. Màlàmí tí ń fọ́ táǹgbà náà, Màlàmí dà lẹ́nu, ó ti dẹni àná.
Bẹ́ẹ̀ni.
Lateef Fagbemi ó ti gbàgbó lọ́wọ́ ẹ̀. Buhari tí ń lo agbára ńgbà náà, tí ń yan bí ẹni pé kò ní kú lọ́la, Buhari yẹn dà lẹ́nu. Ó ti da mọ̀lúù nínú bàbá rẹ̀ dà, ó ti padà tó kọ mọ̀lúù bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Buhari ti fi Nàìjíríà ya owó táwa dẹ̀ rí. Wọ́n ní ẹjẹ́ kó lóko ẹrú Fúlàní, ẹjẹ́ adádúró. Àwọn la ní ẹ̀kọ́ láti gbogbo nǹkan lọ́rọ̀ àní nǹkan kan ṣe pẹ̀lú àwọn Fúlàní. Wọ́n Nàìjíríà ò lè wọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn dá mi lóhùn lónìí kọ́. Buhari wá gbé fọ́ọ̀gù ìjọba tó ti ba yé ẹ̀jẹ̀, ó wá gbé fún bàbá Tinubu. Bàbá Tinubu lóṣù 6 àbí 7 àní ṣe kí ló ṣe? Ohun tó wá dùn mí fún àwọn Yorùbá ni pé àwọn àgbààgbà Yorùbá kan tó wá ní ìjà ṣe protest, ebi ń pa wá, èyí à ń jẹ wá. Ṣe ẹ̀rọ wọn yìí kẹ̀kẹ́ kọ́ bọ́ta pé ebi ń pa wọn.
Láyé.
Wọ́n ti lé gbogbo Fúlàní kúrò lórí ilẹ̀ wọn, wọ́n ń dàpọ̀, wọ́n ń ṣe gbogbo nǹkan tó wù wọ́n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yíbo ti lé gbogbo ọkọ̀ lórí ilẹ̀ wọn, wọ́n ń dàpọ̀ ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́ ní wọn ò lè ké èkó ní sọ pé nípa wọn. Kí ló dé táwọn òyìnbó sọ ọkọ̀ kálé wọn kó lórí ilẹ̀ bàbá wa? Káwọn bàbá wọn ráyè dáko, káwọn ráyè lọ bí tó wù. Káwọn òbí mi ọkọ̀ wa. Fúlàní wa ń dá oúnjẹ padà ní
Niger.
Niger.
Niger. Jẹba Bridge.
Wọ́n wá sọ pé
Jẹba, Jẹba.
Jẹba. Wọ́n sọ pé táwọn bàbá wa, bàbá kọ́lá ń bọ̀ nígbà bàbá sáà sí adé ọmọ tó bá tutù bọ́lẹ̀ lóko yóò gùn tó báyìí.
Bọ́ọ̀lọ́ ní.
Tí ó ní bọ́ọ̀lù lórí ilẹ̀ mi, àgbàdo lọ bí nǹkan ní ọkà bàbà. Wọ́n ní afẹ́ mítà ọkà lọ bí ilẹ̀ bí ẹni ní ilẹ̀ tó lọ́ra. Fúlàní wa fi wá halẹ̀, àwọn òkú sọ wa mọ́. Nítorí pé tá a bá fi ẹ̀gẹ́ bọ́lẹ̀ mí, kókó tó sẹ́kọ̀ọ́ ní òní, Fúlàní ó sì bọ́ sóko, wọ́n yọ gbogbo ẹ̀gẹ́ wa fún màlúù.
Ó máa ń ta
Wọ́n ṣàwọn bàbá fún màlúù, ẹ̀tọ́ bá sọ̀rọ̀ wọ́n fẹ́ orí ẹ̀dá. Àwa lè fọwọ́sowọ́pọ̀ ká lé wọn kó lórí ilẹ̀ wa, àwa kú Tinubu. Kí lọ́kàn wá pẹ̀lú protest? Àwa Yorùbá ní ká fọwọ́sowọ́pọ̀ ká lé Fúlàní kó lórí ilẹ̀ wa. Káwá wò bóyá bàbá wọn fọwọ́sowọ́pọ̀ lórí wọn tó ẹgbẹ́ ọ̀pọ̀ Fúlàní kan ti ń pa wọn náà. Dandan ni kó dìde pẹ̀lú wọn tẹ̀. Wọ́n fi àsìkò yọ gbogbo àwọn ọ̀dọ́ ẹgbẹ́ àfọwọ́sowọ́pọ̀. Ọba mẹ́rin ló ti máa báyìí.
Márùn-ún.
Márùn-ún.
Kòkóṣù.
Ìkànnì wọn tún jẹ́ general.
Ohun tó kù tí mo fẹ́ ká ṣe ń ṣe ká fọwọ́sowọ́pọ̀. Àtẹlẹgbẹ́ àtọlọ́gbà àdídì àti mọ dúró de ìjọba kankan. Nígbà táwọn ọmọ àwa alágbèbí tó lé àwọn bàbá wọn sọ̀pọ̀tì wa. Kápítà security tó dálẹ̀ fúnra wa. Wọ́n ti mú security kan lẹ́sìn. Wọ́n sọ àwọn kan nífẹ̀ẹ́ lọ́dọ̀ ọmọ Yorùbá. Àwọn kan akíkanjú ọmọ Yorùbá. Gbogbo yín ẹ lọ jọ́ ìwọ̀n. Ẹ sọ̀rọ̀ ayé nìkan lọ jọ́ yìí akíkanjú ẹjọ́ yìí ìfẹ́lódùn. Èmi ni mo dálẹ̀. Àwọn ọmọdé ti kún bẹ́ẹ̀. Àwọn àjọ bọ́ sínú igbó abẹ́rẹ́ látẹ̀kìtì. Ilé tí mo dé yìí mo dé tán ni. Ọ̀tẹ̀ yìí lámọ̀.
Kàkà kí Olódùmarè.
Fúlàní ló nílẹ̀ Yorùbá ni. Báwa la ní ọ̀tẹ̀ yìí lámọ̀. A máa arrange ní gbogbo local government. A sì ní security di at least I need be 60,000.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan máa wà nínú igbó ti Fúlàní. Àwọn kan máa máa patrol ní títì láti lè dáàbò bo àwọn bàbá wa. Ẹ má jà bú wọn mọ́. Ẹ má bú àwọn ọba mọ́. Ẹ má bú tóyè mọ́. Ẹ má bú àgbààgbà kankan mọ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ní ká wọ gbó ká lé àwọn Fúlàní kúrò lórí ilẹ̀ wọn bàbá wa.
Nítorí wọ́n ti bà á jẹ́ tẹ́lẹ̀.
Torí wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́, Buhari ti bà á jẹ́ kó tó lọ. Buhari mú àwọn fún àwọn Boko Haram.
Àwọn herdsmen, àwọn herdsmen Fúlàní tó báyìí 5,000. Ọlọ́run fún wọn ní amnesty, ó wá kó wọn sínú sójà, ó kó wọn sínú ọlọ́pàá, ó kó wọn sínú DSS. Wọ́n wá ní Fúlàní ń pa wá lẹ́kìtì, wọ́n lọ kó àwọn sójà tí Buhari fún ní amnesty, àwọn Boko Haram tó fún amnesty, wọ́n kó wọn wá sí Èkìtì, wọ́n bá wọn dáàbò bò wá.
Wọ́n tún bá àwọn ọmọ wa sùn bẹ́ẹ̀ ní
Bàbá mi ó sọ yìí pé egungun ojú kábíyèsí bàbá, kábíyèsí, kábíyèsí bàbá mi, eégún lè wa lálùkù lọ́ba wa lùlù fún olùtí mọ́ lùlù fún pé egungun ojú kẹ́ni kan ó dì déènì akọ ilẹ̀ yìí kọ́.
Ọmọ kọ́.
Àwa ni wọ́n sọ yìí pé táwọn bàbá wọn mọ ọbọ̀ láti inú ilé wọn lọ sípàdé kí Fúlàní ó dá wọn lọ́nà akọ ilẹ̀ yìí kọ́.
Akọ.
Ilẹ̀ yìí kọ́, ilẹ̀ Yorùbá kọ́.
Àwọn onídìí àti wọn ṣe protest pé ebi ń pa wá, ebi àwa ni ká fọwọ́sowọ́pọ̀ ká wọnú kálé Fúlàní. Mo ti sọ ti pẹ́ pé wọ́n Nàìjíríà ò lè wọ́. Tẹ́ bá ti wá ṣe tán, tí ó bá ti yá egun tí ó ti yọrọ ẹ̀ tèmi. Ẹ mọ̀ jà èmi mo sọ̀rọ̀ láti sọ bẹ́ẹ̀ wọ. Kò sí olóṣèlú, ẹ̀dà gómìnà ni o, sẹ́nitọ̀ ni o, tàbí pírẹsidẹ́ǹtì kan, bóyá kó tó dìbò tó dì lọ, tàbí ìgbà tó dìbò tán, tó bá gbé owó fún mi pé bóyá kí n bóun ṣe, bóyá kí n lè bóun ṣe kàfé bóun dìbò ní o, tàbí bóyá nǹkan kan o, káwọn sáré ọgbọ́n dání o, tí ọba bọ́ta púpọ̀ òjijì ni ó pa. Àwọn kan sọ gbà pé bóyá àwọn olóṣèlú tó wọ́n ní ẹni wọ́n bọ́ àwọn sọ ìwọ lọ́wọ́ ẹnì kankan. Ó dá mi lójú lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀. Owó olóṣèlú tó bá rẹ̀ mọ̀ pé nígbà tó fẹ́ dìbò, ọwọ́ bá mi Kútọ́nù mo kúkú wà, ọwọ́ gbówó fún mi Kútọ́nù, àbò gbówó fẹ́ nìkan kọ́ lọ bá gbé fún mi, mo fi lè dìbò, mo fi lè ràn lọ́wọ́, mo fi dìbò.
Bring the work
Tó bá bọ́ takọ́ sọ, ikú òjijì ní ọ̀pá.
Àṣẹ bàbá.
Àṣẹ bàbá. Ọlọ́run kúrẹ́ ẹ lọ. Ó dá mi lójú lọ́dọ̀ Ọlọ́run tó lè gbówó lọ́wọ́ ẹnìkan. Bọ̀ àwọn ọmọ Yorùbá ká fọwọ́sowọ́pọ̀, ká dìde síra wa, ká gbìjà ara wa. Ẹ̀mọ́jà bú ọba, ẹ̀mọ́jà bú lóye, ẹ̀mọ́jà bẹ́ẹ̀ nìkankan. So fún díẹ̀ yìí, bàbá mi kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ fi ẹlẹ́dàá tún mo fẹ́ wà orí adé òbí kí gbogbo ọba tí mẹ́lẹ̀ Yorùbá lápapọ̀ pátápátá. Mo kí bàbá mi Olúgbọ́n, bàbá dáadáa, ó sojú mi, ó tún sẹ́yìn rẹ̀. Ẹ bá ṣe kábíyèsí Olúgbọ́n. Olúgbọ́n bàbá dáadáa ni, orí mi rí ìyẹn tó gbọ́. Bàbá Olúgbọ́n yìí ò ní rí bàbá mi, ẹ̀yin lè bí mi. Bàbá mi Olúgbọ́n ò ní mi rí.
Ló ti wá bá mi bí tó fẹ́ rí ọ.
Ó sì ń jà fún mi. Olúgbọ́n ní Olúgbọ́n ń jà fún mi.
Koiki Media bring the work closer to your doorstep.
Wíwálé tí mo wá sọ̀kú ìyá mi, mo sí Olúgbọ́n ni.
Kábíyèsí.
Ó ní tí wọ́n bá lọ́wọ́ fún ní amnesty, àwọn ọba ilẹ̀ Yorùbá fún ọ amnesty lọ sí fún ìyá rẹ̀.
Ọ̀tọ̀.
Tíjọba bá lọ́wọ́ ò ṣetán láti fún ọ ní amnesty mọ́ lọ sùkú ìyá rẹ̀. Èmi bàbá rẹ̀ Olúgbọ́n, ó fún ọ amnesty lọ sùkú ìyá rẹ̀. Ẹni tí ó bá mú ọ yóò mú wa pẹ̀lú rẹ̀.
Ọ̀tọ̀.
Ó wá pẹ̀lú ọ̀yà mi pẹ̀lú mi akọniwájú adájọ́.
Ìbò wà ńlẹ̀.
Pẹ̀lú mi ọkùnrin ní pẹ̀lú mi. Ó ní bá òun ní ibi táwọn ti ṣèpàdé lọ́kọ̀ ibà lọ́kọ̀ ibà ó mú fún mi á.
Koiki Media bring the work closer to your doorstep.
Ní sì pé àwọn ọba tó jẹ́ bí tèmi náà. Àwọn fún amnesty kọlọ̀sọ̀kú ya rẹ̀. Lọ́wọ́ olú bàbá rẹ̀ lọ́sọ̀kú ya rẹ̀. Àmọ̀ pé tó bá wọlé gbogbo ọ̀dọ́ tẹ̀lé ọ. Bẹ́ẹ̀ni. Ọba wọlé òde ní kábíyèsí.
Ó bàbá Jámì.
Orí kọjá bẹ́ẹ̀. Sọ pé mo fẹ́ lọ sùkú ìyá mi ní ìfẹ́ nìkankan láì fi. Ìbílẹ̀ wa kó pé ọba jọba.
Àwọn ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká máa dúpẹ́, ká máa yọ̀, especially àwa tí à ń ṣe iṣẹ́ ajìjàǹgbara. Ẹ rí i pé ọ̀rọ̀ wa tọ́pẹ́, ọ̀rọ̀ wa táyọ̀, ó tọ́pẹ́, nítorí wípé àwa náà rèé o. Àti ọdún bíi 3 sí 4 sẹ́yìn tí a ti ń polongo. A dúpẹ́ pé a fi bàbá wa, a fi wọ́n ṣe àwátì. Bàbá yẹn gbọ́n ṣe lé kúrò ní Nàìjíríà tó dèrò Kotonu, láti Kotonu tó dèrò Jámánì, ṣùgbọ́n nísìnyí ó ti padà sílé. Ẹ Olódùmarè ló ń ṣiṣẹ́, a dúpẹ́. Àwa gangan ni ẹnu wa tọ́pẹ́, ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó jọpẹ́ lọ. A máa máa dúpẹ́ náà ni. Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ìbàrẹ̀ adániwáyé, Olódùmarè ó ṣeun o. Ìyá bàbá wa Ìgbòho Òòṣà, Olódùmarè ọba òkè máa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ má ṣàláì bá wa pín ètò yìí o. Ẹ ní rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dìre.